Mo kí gbogbo ẹ̀yin bàbá wa àti gbogbo ẹ̀yin ìyá wa tí ẹ bá rí broadcast wò lénìí. Ojú òní tì wá lágbára Ọlọ́run. Ojú òní tì wá o ní agbára Ọlọ́run. Lábẹ́ bó ti lè hùn kórí, a máa mọ̀ ọ́ ṣe o. Mọ̀tá ọ̀dẹ̀ ní ṣẹlẹ̀ wa lórí. Ẹ kújọ́ mẹ́ta. Ẹ rí topic tí mo lò lénìí. Ṣe ṣàkíyèsí topic tí mo lò lọ́sàn-án yìí? Topic yẹn ní ọ̀rọ̀ ìmọ̀ràn. Ìmọ̀ràn lásán ni mo mú wá o. Mo mú ìmọ̀ràn wá fún àwọn oníṣẹ̀ṣe. Mo dẹ̀ mú ìmọ̀ràn wá fún àwọn ṣe àti àwọn mùsùlùmí Ìlọrin. Topic mi lè ní nìyẹn. Wọ́n ní ó ń bọ̀, ó ń bọ̀, àwọn là ń dẹ̀dẹ̀. Wọ́n dẹ̀ ní amúkùn ọrùn ẹ wọ́. Wọ́n ní amúkùn ọrùn ẹ wọ́, ó ní òkè lẹ wò, ẹ ò wò sá. Wọ́n lórí ọ̀rọ̀ Ta ni Ọlọ́run, mo fẹ́ kọ́kọ́ wá kí n tó yà lọ sọ́dọ̀ bàbá wa Akékaka àtọ̀rọ̀ Àgbẹ̀kọ̀yà tí à ń yanjú lọ́wọ́, torí gbogbo ayé ló ti mọ̀ nísìnyí wípé tí ilẹ̀ Yorùbá bá máa lójútùú, tí ilẹ̀ Yorùbá bá máa lójútùú, Tàdé nítanra wa jẹ, mo tún sọ lẹ́ẹ̀kan sí i, àfi ká rójútùú security. Àwọn wo ló ń gbẹ̀yìn bẹbọ jẹ́? Àwọn wo ló ń gbẹ̀yìn bẹbọ jẹ́ láàrin wa lórí ètò ààbò? Lẹ́yìn tá a bá wá yanjú ọ̀rọ̀ àwọn tó ń gbẹ̀yìn bẹbọ jẹ́ lórí ètò ààbò, àwa lọ sí orí ọ̀rọ̀ ẹ̀sìn nílẹ̀ Yorùbá. For example, ẹ wo ibi tí wọ́n gbé ọ̀rọ̀ Ta lọ́lọ́run gbà. Màá fẹ́ fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ manager Ta lọ́lọ́run, I mean admin Ta lọ́lọ́run. Mi ò sọ ti tó wà Nàìjíríà o, tó wà nílùú òyìnbó. Brother, mo kí yín gan. Èmi àti yín lè pera wa brothers, so àwa lè pera wa ní brother. Àwọn àfáà ló ní pé kẹ́ má pè àwọn ní brother, torí téèyàn bá ti joyè, orúkọ oyè náà lọ fi máa pè é. Kí nìkan tí mo fẹ́ mú jáde? After ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ àti ẹ̀bẹ̀ pé kẹ́ bẹ̀ àwọn ará Ìlọrin, ẹ padà bẹ̀ wọ́n. Bó tiẹ̀ jẹ́ pé ó ti fẹ́ máa late kẹ́ tó bẹ̀ wọ́n, ṣùgbọ́n mo dúpẹ́ pé ẹ bẹ̀ wọ́n. Now àwọn àfáà Ìlọrin ló wá kù sí lọ́wọ́ kọ́ má da aláṣejù báyìí o. Àwọn èèyàn wa nílọrin, ṣe rí, mo fẹ́ kẹ́ kíyèsára because kó má padà di nǹkan tí ẹ kí àwọn Ìlọrin kọ́ kíyèsára kó má padà jẹ̀bi ọ̀rọ̀ Ta lọ́lọ́run. Wọ́n sì ó ti bẹ̀bẹ̀, táwọn èèyàn ẹ̀ ti bẹ̀bẹ̀, ọwọ́ ẹ̀yin àfáà wa nílọrin ló kù sí báyìí. Ẹ bá wa tẹ love and like, ẹ bá wa share, bóyá wọn ní lè rí wa flag. Ọwọ́ ẹ̀yin àfáà lọrin ló kù sí o, kẹ má bàa gborúkọ burúkú. Wọn lórúkọ rere ó sàn ju wúrà àti fàdákà lọ. Mo kí àǹtí mi, àǹtí Tóyìn Òmìnira Yorùbá. Iṣẹ́ gidi lẹ ṣe, iṣẹ́ gidi lẹ ṣe lórí ọ̀rọ̀ Ta lọ́lọ́run. Ẹ ṣẹ̀ṣẹ̀ máa ṣe, kì í ṣe ní kì í ṣàná, mo ti mọ̀ yín tipẹ́. Ẹ kú iṣẹ́. Ẹ̀bẹ̀ tí mo wá fẹ́ bẹ̀ yín, ẹ̀yin tẹ́ wà ní side Ta lọ́lọ́run àti admin àti àwọn èèyàn tá wà ní side Ta lọ́lọ́run àti gbogbo ọmọ Yorùbá, ẹ̀bẹ̀ tí mo fẹ́ bẹ̀ yín ni wípé ẹ má jẹ́ ká stop láti máa bẹ àwọn àáfàá yìí àti àwọn mùsùlùmí yìí. Ẹ má jẹ́ ká stop. Even ká gbọ́ pé àwọn ti gé lápá kan, wọ́n gé lẹ́sẹ̀ kan, lọ́wọ́n níjà ríru ẹ o. Ẹ má jẹ́ ká wá stop láti máa sọ̀rọ̀ títù, bó tiẹ̀ jẹ́ pé ó pẹ́ díẹ̀ kó tó di pé ọ̀pọ̀lọpọ̀ join ní àwa. Fẹ́ kí ẹ̀yin àáfàá kẹ́ wo ti pé ẹ ṣe jàre, wọ́n fẹ́ flag wa.
Ẹ jọ, nǹkan tẹ bá lè ṣe, ẹ má jẹ́ kí ẹ bá mi ṣe kọ́ má rí flag ká lè deliver message. Mi ò ní fẹ́ kí ẹ̀yin wọ́n tún ti fẹ́ change Facebook. I have not stepped on anybody's toes, but they are trying to flag my program. I don't know why, but God will flag their life. Those who are trying to flag my program, I don't know what I've done for them. I'm just trying to make some points. I'm just trying to make appeal to my people so there will not be religious war. There will not be discrimination among us in Nigeria and Yoruba land. And they are trying. I'm just make appeal. I'm just appealing on why there shouldn't be intolerance of religion among us. And they are flagging my program. I don't know why all this. Our people can be so wicked. Please don't let them flag me. I did not fight anybody. I'm not doing pornography. I don't know why they are flagging my program. So as I was saying, àwọn mùsùlùmí òdodo, èmi ò bá ní kẹ́ ẹ gbàgbé case ta lọ ti rí bí scapegoat. Ẹ̀yin àfáà, nǹkan tó ń fẹ́ kẹ́ ṣe ni pé kẹ́ fi Ta lọ́lọ́run ṣe scapegoat délẹ̀ débi pé ẹ máa pa tàbí kó kú sí yín lọ́wọ́, but ìyẹn ò lè fi ògo fún Ọlọ́run yín. Ẹ jẹ́ ká sòótọ́ fúnra wa. Ṣe rí, ẹ close case eléyìí. Ọlọ́run ti lò yín láti jẹ́ kí gbogbo ayé mọ̀ wípé òfin ti wà lórí cyberspace, wípé kò dára láti máa bú ẹ̀sìn kan àbí ẹ̀sìn kan. Ṣùgbọ́n kò bá ti dáa jù kẹ́ close case eléyìí, kẹ́ wá tún wá ẹlòmíì tó tún máa. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ kò sófin pé ẹ ò bú lágbájá lórí social media, wọ́n máa gbé ẹ. Ó pẹ̀lú nǹkan tí Ta lọ́lọ́run fi ṣe tó ṣe yẹn. Bàbá yìí, Akadip, àfa Akadip, wọ́n ṣe nǹkan tó pọ̀, wọ́n ṣe nǹkan tó pọ̀. Bàbá Adégúnwà, bàbá Akadip, àfa Saheed Shittu, gbogbo wọn ni wọ́n ti sọ̀rọ̀ against nǹkan kan àbí nǹkan kan tí a ò gbọ́ nǹkan kan. Ó ṣe wá jẹ́ pé Ta lọ́lọ́run? And lórí ọ̀rọ̀ yìí, tá bá wò dáadáa, a rí wípé, tá bá wò dáadáa, a rí wípé òwe lásán òun ni ọ̀rọ̀ Ta lọ́lọ́run àtàwọn ará Ìlọrin yìí. Many people ló ti rí wípé òfin ti wà lórí sábà ìgbà tí ò sẹ́ṣẹ̀ òun ni àfa Saheed Shittu, àfa Akadipu àti àfa Adégún àtà anko tí wọ́n bú Kìrìsìtẹ́nì, tó dáná sun Quran, tó dáná sun Bíbélì, tó dáná sun aṣọ eégún and so on and so forth lórí social media. But now a ti rí wípé òfin ti wà and òwe lélẹ̀ fún Yorùbá community. And mind you, Yorùbá community is not Ìṣẹ̀ṣe community o. Yorùbá community have Christian, Muslim and Ìṣẹ̀ṣe, but Yorùbá community as a whole, ó yẹ kẹ́yìn gangan ti ní lọ́ọ̀yà tipẹ́ tó máa máa jà fún. I would not like to call this one a big slap to Yorùbá community, wípé ẹni tó portray ọ̀rọ̀ Yorùbá, wọ́n gbé àdẹ̀gbọ́n kankan lórí ẹ̀. Ọ̀dọ̀ Yorùbá community dá dúró, Ìṣẹ̀ṣe community dá dúró, Christianity community dá dúró, Islamic community dá dúró. But even Christianity community, ọ̀pọ̀lọpọ̀ ìgbà làwọn náà ti gba slap from other religion tí wọn ò gbé ìgbésẹ̀ kankan lórí ẹ̀. Gbogbo àwọn nǹkan wọ̀nyí òun ló fà á tó fi dàbí ẹni wípé irú Ta lọ́lọ́run náà bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí anybody pé kò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀. Àti wá rí pé mẹ́wàá lè ṣẹlẹ̀ báyìí. So this is a call to every religionist in Nigeria and in Yoruba land. Tí wọ́n bá ti bú ẹ̀sìn ẹ, pé ẹni yẹn lẹ́jọ́, kó lówó bí àrọ̀nì, kó lóògùn ju àrọ̀nì lọ, kó lówó ju Abíọ́lá lọ, pé lẹ́jọ́ sí court. Anybody tẹ́ bá ti rí wípé yes, ó gbé ìgbésẹ̀ tó tako ẹ̀sìn, ẹ pè lẹ́jọ́, ẹ wá bẹ ṣe máa mú. There are so many officers tẹ́lẹ̀ lò. Ṣèbọ́nà kan ṣáà ní oníyàwó mẹ́ta gbà tó fi mú Ta lọ́lọ́run yìí. Tábàdẹ̀ ní pé ká wo dáadáa, ká ní pé àwọn oníṣẹ̀ṣe community, ká ní pé ẹnu wọn kò ní, ká ní wípé wọ́n fẹ́ ṣe dáadáa ní irú nǹkan tó ṣẹlẹ̀ yìí sìn, ó máa sanction oníyàwó mẹ́ta. Kò sí bọ́n ṣe fẹ́ ṣe. Àìdá Ta lọ́lọ́run jẹ̀bi o, àìdá Ta lọ́lọ́run ó gbọ́dọ̀ bá case lọ ni, àbí pé ẹ fẹ́ pa sí case ni o.
Wọ́n gbọ́dọ̀ sanction oníyàwó mẹ́ta. Ò kì í ṣe, kò kì í ṣe lọ́ọ̀yà. Oníyàwó mẹ́ta ò kì í ṣe judge. Oníyàwó mẹ́ta ò kì í ṣe sójà. Oníyàwó mẹ́ta ò kì í ṣe police, kì í ṣe detective, kì í ṣe DSS. Mi ò lè sọ ẹ bá ṣẹ̀ṣẹ̀ lọ fún ní aṣọ DSS báyìí o. Àdẹ̀dákẹ́ jẹ́ ká wo fọ́ọ̀mù tí wọ́n gbà àti ibi tí wọ́n gbà wọlé àti ìgbà tí wọ́n lọ fún training àti first photo tí wọ́n yà níjọ́ tí wọ́n join force, tó fi jẹ́ pé wọ́n máa ní right láti hack account èèyàn àbí láti track èèyàn. Èmi ò bá anybody fa nǹkan kan o, but tá a bá fẹ́ mú òfin lóòótọ́ pé yes, kì í ṣe àbòsí la fẹ́ ṣe, a fẹ́ fèsì òfin. Òfin ò mọ ojú anybody. Òfin máa mú onílé, ó máa ìyàwó mẹ́ta ṣe. Òun ni pé wọ́n ran àwọn Muslim community lọ́wọ́ láti track ẹni tí ó ń bú wọn. Àwọn ọlọ́pàá ń wá lóòótọ́, ṣùgbọ́n ọlọ́pàá kọ́ ni oníyàwó mẹ́ta ṣiṣẹ́ fún. This is an independent matter, it's a civil matter, but we turn it into law, we turn it into governmental issue. Now, à ń gbọ́ wípé wọ́n tún ti lọ serve Ta lọ́lọ́run nínú ẹ̀wọ̀n, pé wọ́n tún ti lọ serve ẹ̀ ní another letter. Letter tí wọ́n dẹ̀ serve ẹ̀ ń sìn wọ́n ní pé kí ni o, ó sun Quran. Ìyẹn ò kì í ṣe ìbẹ̀rẹ̀ case yìí o. Ó bú bàbá wa emir, kádépẹ́ lórí sà. Ó bú bàbá wa emir là ń bá bọ̀ tẹ́lẹ̀. Nísìn adẹ̀bẹ̀bẹ̀ ó ní ọjọ́ tí mo lò ní Ìlọrin, mi ò gbọ́dọ̀ fi ṣépè. Mi ò jẹ́ bí mo ṣe fẹ́, mi ò sùn bí mo ṣe fẹ́, mi ò ṣe bó ṣe yẹ ọmọ ènìyàn, torí pé kí àlàáfíà lè jọba nílẹ̀ Yorùbá ní gbogbo eré tà ń sá káàkiri. Mo sọ fún wa wípé tàgbẹ̀tọ́lọ́dẹ májẹ̀mú adúláwọ̀, ìtẹ̀síwájú adúláwọ̀, ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá, ìtẹ̀síwájú Áfíríkà, òun la gbélé mi lọ́wọ́. Kì í ṣe láti máa bú Islam, kì í ṣe láti máa bú àwọn àfa Ọlọ́run, kì í ṣe láti máa bú àwọn wòlíì Ọlọ́run tàbí láti máa bú àwọn oníṣẹ̀ṣe tó gbé ẹ̀sìn dání ní mímọ́. Ṣùgbọ́n tá a bá rí ibi tó bá kù díẹ̀ kù díẹ̀ sí, ká pe àkíyèsí àwọn ènìyàn gidi síbẹ̀ kí wọ́n bá wa wò ó. Òun ni mo bá dé lọrin. Ohun tèmi dẹ̀ ń wò òun ni wípé wọ́n láìpẹ́ láì jìnnà wọ́n máa fẹ́ sọ̀rọ̀ Ta lọ́lọ́run di ọ̀rọ̀ ìjà ẹ̀sìn. Mi ò dẹ̀ fẹ́ kó ṣẹlẹ̀ torí kò ní àfẹ́tì ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ wà ní Ìlọrin, but ọ̀pọ̀lọpọ̀ ọmọ Ìlọrin tó wà lẹ́yìn odi ló máa affect. Ẹ worú bàbá yìí sìn, lọ́ọ̀yà Olóbì. Wọ́n ní wọ́n ń pín net lọ́wọ́ ní ìlú àwọn nílọrin. Àwọn ò sí ń lé, àwọn tí bá jíjẹ mímu bó ṣe máa dá lọ. Mo ti bọ́ sà, àwọn tí bá bó ṣe máa dá lọ kó tó di wípé àwọn dé, wọ́n ti pín net wá sílé àwọn. Ìgbà tí wọ́n pín net délé àwọn, wọn bá wọn lé, wọ́n bá yàwó. Ìyàwó tí wọ́n bá dẹ̀ rèé, ìyàwó gba net méjì tí ò wọ́ ti 20,000, net mosquito net. Ìgbà tó ní ó yá forúkọ sílẹ̀ ká lè jíṣẹ́ fún ìjọba tó rán wa wá wípé a ti pín net délé yín. Ó dárúkọ ẹ̀, wọ́n ní Mrs kini, wọ́n ní Mrs Olóbì. Wọ́n ní Olóbì èwo? Ṣé lọ́ọ̀yà Ta lọ lọ́hùn? Ẹ̀yin náà gbọ́ language yẹn. That means wọ́n ti gbé kinní kúrò lórí ọ̀rọ̀ pé Ta lọ́lọ́run àti bàbá emir àbí Ta lọ́lọ́run pẹ̀lú àwọn àfà. Ó ti di gbogbo household, ó ti di ti gbogbo community nílọrin. Mo sọ fún wa pé nígbà tí mo dé lọrin, mo ní kọ̀ọ̀rọ̀ sí kọ̀ọ̀rọ̀ làwọn àfáà wà, àwọn àfáà Ọlọ́run gidi tí wọ́n ń ké, tí wọ́n ń ké Kùránì, tí wọ́n ń kọ́ ẹ̀kọ́ nípa ọ̀rọ̀ Ọlọ́run, tí wọ́n dẹ̀ fẹ́ nǹkan tó máa ba ọkàn wọn jẹ́ sí Ọlọ́run wọn tó jẹ́ ọ̀nà Islam. Gbogbo kọ̀rọ̀kọ̀rọ̀ tí mo dé ni mo ti bá wọn. Ọ̀pọ̀lọpọ̀ gan pè mí, èmi ni mo pe ẹlòmíì, kẹlòmíì tó pè mí fúnra mi ni màá kí wọn. Ẹ̀yin àfa Ọlọ́run, ojú òní tiwa o, sàlámù aleikum. Wọ́n á dẹ̀ kí mi dáadáa, wọ́n á ní ṣe torí ọ̀rọ̀ yín lè ṣe wá, wọ́n á tún ṣàdúrà fún wa. Bàbá òkúta gidi, wọ́n ṣàdúrà fún mi. Mò ń plan láti lọ rí bàbá Lágbàjì. Òun ni mo gba emergency call láti control zone àwọn ọ̀gá wa náà Àgbẹ̀kọ̀yà yìí pé a fẹ́ rìnrìn àjò ni mo ṣe stop. Kò dẹ̀ sígbà tí mi ní yọjú sí bàbá wa Lágbàjì. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, àwọn nǹkan kan wà tá à ń pè ní ẹ̀sìn, ìsìn lọ́run. Àwọn nǹkan kan wà tó jẹ́ pé lórí ìsìn lọ́run ló wà fún. Tó bá bú mi, tọ́ ní mi ò láṣọ, mi ò lówó, mi ò ní mọ́tò, mi ò léèyàn, mi ò tẹ́gbẹ́, Ọlọ́run mi lọ́bù, kìí ṣe mi. Wọ́n fi ń rán Ọlọ́run létí ni. Tèmi ni pé kí n má fún wọn láàyè láti ṣubú sí wọn lọ́wọ́. Àfa Alágbàjì tí ní pé kí n má fún wọn láàyè láti ṣubú sí wọn lọ́wọ́. Bàbá mi àfa Sàkámà tí ní pé kí n má fún wọn láàyè láti ṣubú sí wọn lọ́wọ́.
Àáfàá mi, bàbá mi òkúta gidi, handsome àáfàá. Mo rá àáfàá kan tí wọ́n sọ pé àwọn máa bá àwa tá a wá bẹ̀bẹ̀ jà, pé àpè yín ní àná, pé bọ́lẹ̀ yìí ti jẹ́ àná oníṣẹ̀ṣe. Àná tèmi ní òkè, ọ̀rẹ́ mi ní lady yẹn, èmi ni mo yọ̀ǹda ẹ̀ fún yín. Tó yẹ pé yẹn lẹ fẹ́ gbọ́, ó ti yé yín. Kò sí nǹkan tí a fẹ́ fà ń bẹ̀, kò sí nǹkan tá a fẹ́ gbà nù pé arányàn lẹ́wọ̀n, apààyàn. Bí Olúwa bá ń sàmì ẹ̀ṣẹ̀, ta ló fẹ́ dúró? Wòlíì wo ló fẹ́ dúró? Àáfàá wo ló fẹ́ dúró? Abọ́gibọ̀pẹ̀ oníṣègùn wo ló fẹ́ dúró? Ẹlẹ́yẹ dúdú wo ló fẹ́ dúró? Ẹlẹ́yẹ funfun wo ló fẹ́ dúró? Ẹlẹ́yẹ pupa wo ló fẹ́ dúró tá à ń pè lémèrè? Ẹ gbọ́ dáadáa, bólúwa bá sàmì ẹ̀ṣẹ̀, kò sí ẹlẹ́ran ara tó máa dúró. Béèyàn bá ṣẹ̀, ẹ̀jẹ̀ á bá wí. Gbogbo ayé ni mo sọ fún, gbogbo ayé ló dẹ̀ mọ̀ wípé èmi ò support Ta lọ́lọ́run pé ó bú ọba, àbó bú ìjòyè, àbó bú àfáà. Àìdá àfáà yẹn ti bú bàbá mi rí o, àìdá àfáà yẹn ti bú ìyá mi rí o, àìdá àfáà yẹn ti bú ìṣẹ̀ṣe rí o, àìdá àfáà yẹn ti bú Christianity rí o, àìdá àfáà yẹn ti bú ìmáàmù mi rí o. Èmi ò fẹ́ mọ̀. Èmi ò support wípé Ta lọ́lọ́run bú àfáà. Mi ò mọ̀ Ta lọ́lọ́run rí, a ò kì í ṣe family, but ọ̀nà tó jìn ní olójú jíjìn ló ti máa ń mú ẹkún ẹ̀sùn. Ohun tá a gbélé mi lọ́wọ́ ni pé gbogbo ọ̀rọ̀ tó bá ní ṣe pẹ̀lú ilẹ̀ Yorùbá, kí n máa ké kiri, kí n máa ṣàdúrà káàkiri wípé kó má bàjẹ́. Gbogbo àwọn amòòkùnṣèkà àárín wa, kí n máa wàásù fún wọn, kí n dẹ̀ máa bẹ̀ wọ́n kó yí padà. A ò rán mi láti lọ máa wa jíìpù, àbí láti lọ máa wa helicopter, àbí láti lọ máa kọ́ mansion kiri. A rán mi láti máa wọ damask kiri àbí aṣọ ńláńlá káàkiri. Ohun tí a rán èmi ni wípé kí n rìnrìn àjò àlàáfíà fún ọmọlàkejì mi àti fún gbogbo ilẹ̀ Yorùbá jákèjádò àgbáyé. Gbogbo àwọn tí mo bá mọ̀ tó gbé àdúrà dání, tó gbé òtítọ́ dání, tó gbé mímọ́ dání, kí n súnmọ́ wọn, kí n bẹ̀ wọ́n, kí n rọ̀ wọ́n lọ́nà tó bá tọ́ láti wá ọ̀nà láti jẹ́ kí àlàáfíà pípé kó wà nílẹ̀ Yorùbá. Ogun ajínigbé lè ní, apanilọ́la, apọlọ́dẹ lọ́túnla, apafijilantè, apàmọ̀tẹ́kùn, àwọn tó ń sọ òtítọ́ ọ̀rọ̀ lórí social media, à ń wá wọn káàkiri láti gbé wọn, láti máa track wọn pé kó wálẹ̀. Òun lèmi ń bá káàkiri ni mo fi pe bàbá mi Akéwùgbà Gold. Bàbá Akéwùgbà Gold, mo ti pè yín, èmi ni mo pè yín. Ẹ dẹ̀ sọ fún mi pé ẹ máa padà pè, mi ò sì padà rí kẹ́ pè. Mo tún ti padà pè yín lẹ́ẹ̀kan sí, mo rí pé ò tí ì gbé. Mo dúpẹ́ lọ́wọ́ bàbá tó fún mi ní nọ́mbà bàbá mi Akéwùgbà Gold. Ẹ jọ̀ọ́, ẹ tún bá mi pè bàbá, ẹ bá mi ṣàlàyé fún wọn lórí àlàáfíà ọ̀rọ̀ ẹ̀sìn nílẹ̀ Yorùbá ni mo ń torí ẹ pè wọ́n, kì í ṣe pé fún nǹkan míì. Mo dẹ̀ fàsìkò yìí pé bàbá wa, bàbá wa, ẹ̀yin àgbààgbà tẹ́ dílẹ̀ Yorùbá mú, tẹ́ gbé Yorùbá dání, ẹ̀yin tẹ́ gbójú jáde àtẹ̀yin tẹ́ ò gbójú jáde, bàbá mi Akékaka, bàbá mi bàbá Rójà Àgbẹ̀kọ̀yà peace, bàbá mi Akékaka Àgbẹ̀kọ̀yà solidarity, ẹ̀yin méjì náà lẹ kópa tó le jù nínú Àgbẹ̀kọ̀yà. Mo fàsìkò yìí pé bàbá wa Ẹgbẹ̀jì Ògbómọ̀ṣọ́, mo pè yín, bàbá wa Ayọ̀míkù Atamátì, mo pe gbogbo ẹ̀yin tí a ti pàdé lórí ìrìn àjò yìí àbáwọn tá à ń wò lórí afẹ́fẹ́, mo fọlọ́run bẹ̀ yín. Àáfà Àríbidésí, mo fọlọ́run bẹ̀ yín. Àáfà mi, bàbá mi, bàbá ń Bàrígà, mo fọlọ́run bẹ̀ yín. Ẹ wo iṣẹ́ tẹ́ ti ń ṣe láti yọ ọdún yìí tó fẹ́ dìsọ́ lẹ́nu, tó fẹ́ bàjẹ́, tó fẹ́ stain báyìí. Ẹ wá ọ̀nà láti fi Ta lọ́lọ́run sílẹ̀. Ẹni tó bá tún bú àáfà, àbẹ́ni tó bá tún bú ọba, àbẹ́ni tó bá tún bú jòyè, ẹ jẹ́ ká gbé àjọ kan kalẹ̀ tó máa lọ máa mú wọn. Tẹ́ ẹ̀ bá lẹ́ni tó máa lọ mú wọn, àwa máa lọ mú wọn, àwa láwọn tó lè lọ mú wọn. Ẹni tó bá tún ti búyàn, bó ti lè hùn kó lóhun tó, tó bá sì wà nínú Nàìjíríà yìí o, àwa láwọn tó máa lọ mú wọn, wọn á dẹ̀ mú wọn dé tí ò sí tó máa ṣẹlẹ̀. Tó bá dẹ̀ jẹ́ pókè òkun náà ló wà ní, àwọn èèyàn wà lókè òkun tá a lè bẹ̀ kí wọ́n bá wa ṣiṣẹ́ bọ́n ṣe máa arrest ẹ̀ tàbí kọ́ invite ẹ̀. Ẹ jọ̀ọ́, afọlọ́run bẹ̀ yín pẹ̀lú eléyìí ò ní sọmọ mọ́. Ọ̀nà tẹ́ bá lè gbà, ọ̀rọ̀ Ta lọ́lọ́run ti di iṣu atayanyan, ó ti degun ẹja. Ẹni gbogbo agbára láti dá sílẹ̀, ẹni gbogbo agbára láti pa, ẹni gbogbo agbára láti ṣe anything fún. Ẹ̀mí bọ̀bọ́ yìí ò gbé nǹkan tó ń go through mọ́. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mo pẹ̀ láwọn èèyàn tó ń bá yín pariwo sí àdúgbò Ta lọ́lọ́run, tó ń bẹ ará ilé, tó ń bẹ ará òde, kí ìyá Ta lọ́lọ́run tó wá bẹ̀ yín lèmi ti ń bẹ̀ yín pé kẹ́ jọ. Mo ṣe track, mo ṣe record torí ẹ̀. Kò síjọ́ tí mo jáde tí mi ò sọ̀rọ̀ lórí ẹ̀. Agúnmújẹ̀dí Oògùn arọ́bí, òróró àánú tí mò ń tà, mo fi gbogbo ẹ̀ lẹ̀ torí ọ̀rọ̀ Ta lọ́lọ́run. Ó ní ipa tí alàgbà Ayọ̀míkù Atamátì, ó nípa tọ́kọ̀, ó nípa tí ó ní ìgbésẹ̀ tí bàbá Múrí Bàrígà tó fẹ́ gbé tẹ́lẹ̀. Gbàtà dọ́dọ̀ wọn ta bẹ̀ wọ́n, ó nípa tọ́kọ̀ wọn làwọn ti ṣàforíjì. Tí nǹkan tí ò yé ọ̀pọ̀lọpọ̀ ni pé tí another case bá tún dìde, tó bá ṣe bẹ́ẹ̀ dìde fún Ta lọ́lọ́run, tí case yẹn dẹ̀ ṣe bẹ́ẹ̀ tó gbóná, tápá ò dẹ̀ ká mọ́, tọ́dẹ̀ gbé lọ́mọ́ wa lọ́wọ́. Number one, gbogbo ẹ̀bẹ̀ táwa bẹ̀ gbogbo àwọn bàbá bàbá Bàrígà, tá bẹ̀ bàbá Sàkámà, tá bẹ̀ bàbá Ríbidésí, tá bẹ̀ bàbá wa, tá bẹ̀ gbogbo ògo Ìlọrin, tá bẹ̀ bàbá wa, bàbá dáadáa, bàbá mi òkúta gidi. Mi ò tiẹ̀ hàn kí bàbá yẹn pálá àánú ni wọ́n. Mi ò tiẹ̀ hàn kí bàbá yẹn fine, mi ò hàn kí bàbá yẹn nice, mi ò hàn kí bàbá yẹn gentle. Ìbínú wọn nìkan là ń rí, ibi ìbínú wọn nìkan la ti kọ́kọ́ ń rò. Ṣùgbọ́n gbà tí mo dé ọ́fíìsì wọn, ah, mo rí àmì Ọlọ́run lára wọn. Àìmọye àwọn ènìyàn tó wà lọ́dọ̀ wọn tó ń gbà tọ́jú, tó ń gbà àánú, tó ń kọ́run, tó ń kọ́ kí ó tó ń ṣe. Èèyàn lásán kò lè ṣerú iṣẹ́ bẹ́ẹ̀. Ẹ kì í ṣe ní yẹpẹrẹ. Èmi mọ̀ yín, bàbá Bàrígà, èmi rí yín, mo gbúrò yín, mo dẹ̀ mọ̀ yín. Ẹ kì í ṣe ní yẹpẹrẹ. Bàbá Lágbàjì, ẹ kì í ṣe ní yẹpẹrẹ. Gbogbo nǹkan tó bá ná yín, ẹ fi eléyìí, ẹ fi ṣoṣù, ẹ fi para, ẹ torí títọ́ Ọlọ́run. Ẹ ti sọ, ẹ ti promise gbogbo ọmọ Yorùbá, ẹ ti promise àtàwọn tó fẹ́ yín, àtàwọn tí ò fẹ́ yín dénú, àtàwọn tó fojú fẹ́ yín, àtàwọn alábòsí, àtàwọn tí ò ń ṣe alábòsí. Ẹ ti promise wọn wípé ẹ ti forgive. Ẹ ti promise wọn pé ẹ ti forgive. Kò yẹ kí case tún dìde mọ́. Ìgbà tí wọ́n lọ gbẹ́jọ́ lọ sí high court, mo pẹ̀lẹ́ ẹni tó sọ pé lọ́ọ̀yà báǹkì, mo kí yín o, lọ́ọ̀yà báǹkì, ẹ kú iṣẹ́ takuntakun, ẹ kú gbìyànjú, ẹ kú fọmọ ènìyàn ṣe bọ̀. Mo pẹ̀lẹ́ ẹni tó sọ fún lọ́ọ̀yà báǹkì pé kòròfo lọ́ máa gbé bọ̀ ńbẹ̀, pẹ́jọ́ yẹn ò lè lórí, kò lè nídìí. Ibo ló wá já sí nsìn? Ibo lọ̀rọ̀ high court já sí? Ẹ̀ márùn ọ̀tọ̀ọ̀tọ̀ ni mo wá sí magistrate court. Gbogbo lọ́ọ̀yà ni mò ń rí, ni mò ń dọ̀bálẹ̀. Gbogbo lọ́ọ̀yà ni mò ń pè ní daddy torí ọ̀rọ̀ yìí. Tọ́dẹ̀ ń sọ pé kí n fọkàn balẹ̀. Àtẹni tó dá mi lóhùn, àtẹni tó fi mú dá mi lóhùn, àtẹni tó ju rí tó ju ọrùn dá mi lóhùn, àtẹni tí ò dá mi lóhùn, àtàwọn tó ń wò bí kọ́ jù wá lóko, àtàwọn tó ń wò bí kọ́ lọ́wọ́ mú, gbogbo wọn la wá bẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ó máa lọ báyìí ilẹ̀ Yorùbá. Ohun tó wà lẹ́yìn ọ̀fà ó jèjé lọ. Ohun tó wà lẹ́yìn ọ̀rọ̀ Ta lọ́lọ́run, ọ̀pọ̀lọpọ̀ yín lẹ ò tí ì rí, ọ̀pọ̀lọpọ̀ yín lẹ ò mọ̀. Kò dẹ̀ ní nǹkan kan ṣe pẹ̀lú Ta lọ́lọ́run, ṣùgbọ́n wọ́n máa padà lọ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ta lọ́lọ́run láti fi fìyà jẹ àwọn tí ò yẹ kó jìyà. Kọ́rọ̀ yìí má máa lọ báyìí. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ wá nǹkan ṣe sí. Èmi ò faramọ́ gbogbo iṣẹ́ tí Ta Ọlọ́run ṣe against ẹ̀yin ọba Ìlọrin àbá against ẹ̀yin àfáà Ìlọrin. Ó sọ̀rọ̀ jù. Mo pè é níjọ́ tí mo dé ibi tó gbé sí, mo pè é, mo sunkún sí i lára, mo bẹ̀ ẹ́, mo ní ṣe rántí pé mo pè yín nígbà báyìí? Ó lóun ò rántí mọ́. Mo ní ẹni yàgbẹ́ ò rántí wípé ibi tẹ́ ń lọ yìí ó máa léwu, but ẹ ò dá mi lóhùn. Ẹ wá rí ibi tó já sí báyìí. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ológo, ẹ wo ibi tẹ́ ti wá fẹ́ máa lògo. Ohun tí mo wá ń wò tí mo fi ń sunkún, tẹ́rù fi ń bà mí ni pé kẹ́ ẹ tètè lọ bẹ̀bẹ̀. Tí ẹ ò bá bẹ̀bẹ̀, ohun tí mò ń wò lẹ́yìn ibi tẹ́ ẹ wà yìí, apá yín ò lè ka, apá oníṣẹ̀ṣe kankan ò lè ka. Ohun tó dẹ̀ máa bí apá ọ̀pọ̀lọpọ̀ àfáà tínú wọn ń dùn sí, apá wọn ò lè ka. And tá bá máa sọ ń sìn, ọ̀pọ̀lọpọ̀ àwọn tá a jẹ́ Kìrìsìtẹ́nì, a máa sọ pé àkàwé alájú. Ṣó yẹ kó jẹ́ pé àwọn Islam ló máa kọ́kọ́ lo law láti fi gbé ẹni tó sọ̀rọ̀ against religion wọn? Kí ló ṣe àwa Kìrìsìtẹ́nì? Òótọ́ ni wípé ìwà pẹ̀lẹ́ ní tiwa, ìwà ọmọlúwàbí ní tiwa, ṣùgbọ́n a ò yọ̀gọ̀, a ò yàdá. Lẹ́tà lásán ni pé, "Mr Man, well done sir, nǹkan tẹ́ ń sọ yìí kò bá ẹ̀sìn wa mu. Kí lẹ̀ ń ṣe nínú ẹ̀sìn wa? Ṣèbá àfà ní, ṣèbí Muslim ní, kí ló dé tẹ́ wa nú ẹ̀sìn wa? Tẹ́ ẹ̀ bá lè lọ, ẹyan àwa, àwa máa lọ serve wọn ní lẹ́tà kó gbéná kárí." Sòfà tá a bá ti bá ọ̀tẹ̀ lọ, tá a dẹ̀ ti bá bòsí lọ, a máa lọ serve anybody.
Mo dẹ̀ fẹ́ kẹ́ mọ̀ pé àforóyaró kì í jẹ́ kóró tán lẹ̀ o. Lórí ọ̀rọ̀ Ta lọ́lọ́run yìí ń sìn, pẹ̀lú gbogbo ẹ̀bẹ̀ tá a ti padà bẹ̀, tóun náà dẹ̀ ti bẹ̀, tẹ wá ń sọ wípé case tún ti gba bòmíì yọ, ṣèbéèyàn ló ń bẹ lẹ́yìn orò tó rò fi ń dún. Ẹ jọ̀ọ́, ẹ̀yin bàbá wa àfáà, Ọlọ́run lẹ máa ń pè. Ta ló pé tán níwájú Elédùmarè tí Elédùmarè bá ṣe tán àti sàmì ẹ̀ṣẹ̀? Ibi tọ́rọ̀ yìí ń lọ yìí ń sìn, àánú máa fẹ́ jìnnà sí ọ̀pọ̀lọpọ̀ lórí ọ̀rọ̀ ẹ̀sìn. Ọ̀pọ̀lọpọ̀ ò ní níyì mọ́, pàápàá jùlọ ẹ wo iye àsìkò tó máa ná yín kẹ́ tó máa wé láwàní tẹ máa ń wé sórí. Ẹ wo bó ṣe máa ń yẹ yín tẹ bá wé tán. Àwa di kí oníláwàní máa kọjá ní títì. Àwọn oníláwàní táwa ń júbà fún, àwọn oníláwàní táwa ń sin lọ́run lára wọn, àwọn oníláwàní táwa ń rí tá à ń ṣe dànsákì Elédùmarè. Àwa di kẹ́ máa wé láwàní lọ́n títì, ká máa wò pé kí ni àwọn aláìláàánú, àwọn aláìní ìdáríjì, kí lẹ fẹ́ wàásù fún wa? Kí lẹ wá fẹ́ wàásù lọ́la? Tẹ bá lẹ́ ò ní forgive ẹ̀, pé tún máa gbé case pé ó sun Quran dìde, àníyàn máa wá le, torí Nàìjíríà nìkan kọ́ ni Quran wà o. Nàìjíríà nìkan kọ́ ló ti ń lo Quran o. Gbogbo àgbáyé ni wọ́n ti ń lo ẹ̀sìn àlùbáríkà ni o. Èmi ní Quran lọ́wọ́ tí mò ń ká o. Ẹ jẹ́ ń fi wọn ṣé ọ̀nà ẹ̀jìn yìí ń bá ní kí n dìde bí kí n lọ gbé wá. Mo ní Quran o tí mo dẹ̀ ń bá àwọn nǹkan tó da tó da pàdé ńbẹ̀ tó ń tù mí nínú. Ọ̀pọ̀lọpọ̀ ló ń lo Quran jákèjádò àgbáyé o. Quran kì í ṣe mùsùlùmí nìkan gan ló ń lò láti wá ojú Ọlọ́run, láti wá ìfẹ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ lọ́dún jẹ́ pé Bíbélì, ọ̀pọ̀lọpọ̀ Christian nìkan kọ́ ló ń lò. Àwọn àfáà ní láti túmọ̀ kí lọ́lọ́run fẹ́, kí lọ́lọ́run sọ nínú àwọn ẹ̀sìn. Bẹ́ẹ̀ náà ni ìwé odù Ifá, ọ̀pọ̀lọpọ̀ babaláwo gan ni ò ní ìwé odù Ifá. Ọ̀pọ̀lọpọ̀ babaláwo tó dẹ̀ ní ìwé odù Ifá nìkan kọ́ ló ń lò. Ìwé odù Ifá wà lọ́wọ́ mi, ó wà lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ àfáà tó gbé sójú tó fi ń wò kí ni ó ṣẹlẹ̀ nígbà táyé bẹ̀rẹ̀. So tẹ́ wá sọ pé torí pé ó jó Quran lẹ́tún fẹ́ gbé wọlé ńsìn, ẹ fẹ́ mọ̀ ọmọ pa ni o. Ẹ fẹ́ mọ̀ ọmọ pa ni o. Tẹ́ bá sọ pé torí pé ti Quran tó jó lẹ fẹ́ mú wọlé, ẹ ṣetán láti jẹ́ kíta lọ́lọ́run, ẹ fẹ́ pa ni o. Ẹ fẹ́ pa ni o, because ó ti ń súnmọ́ ọ̀rọ̀ àwọn Sókótó, ó ti ń súnmọ́ ọ̀rọ̀ àwọn ará Saudi, ó ti ń súnmọ́ ọ̀rọ̀ àwọn ìlú Àràbù, èyí tó túmọ̀ sí pé ẹ ò fẹ́ kó rí ìdáríjì gbà mọ́ rárá, tó yẹ pé àlọ́ rámilámi lẹ fẹ́ ṣe fún nìyẹn ládùúgbò gbogbo ẹ̀bẹ̀ tá a bẹ̀. Ẹ bá dẹ̀ jẹ́ kí second chance wà, ẹ bá fi second chance sílẹ̀ kẹ́ lè gba ìtẹ́ ti gbà yí dópin. Islam dùn, àwọn kan mọ̀ pé Islam rí, èmi ń sọ fún yín pé Islam rí, Islam wà lovely, but attitude àwọn èèyàn ó lè ba Islam jẹ́ fún wa. Ìwà àwọn ènìyàn ó lè kó bá Islam. Mi ní parọ́ fún yín, ìṣesí àwọn ènìyàn ó lè sọ Islam lẹ́nu lọ́nà tó jẹ́ wípé ìran tá a wà yìí, generation tá a wà yìí, wọn ò ní fi ọ̀nà kankan sílẹ̀ láti fojú sílẹ̀ fún Islam mọ́ pé kí ló tún kù. Ọ̀tọ̀ ní ìdájọ́ tẹ́ ṣe lẹ́sẹ̀kẹsẹ̀, ọ̀tọ̀ ní tẹ́ ń ṣe díẹ̀díẹ̀, tẹ́ ń ṣe díẹ̀díẹ̀, ẹ wá ń ṣọ́ wọn, ta ló tún fẹ́ wá bẹ̀bẹ̀, ta ló tún kàn tó fẹ́ bẹ̀bẹ̀, ṣọ́ ti bẹ̀bẹ̀ àbọ̀ tí bẹ̀bẹ̀. Ẹ wo gbogbo wa ti bẹ̀bẹ̀ báyìí. Ta lọ́lọ́run? I told him, my brother, don't be silly, you have to beg these people. Mo sunkún sí lọ́rùn. Kí ló rò kó fi ń ṣeré yìí? Ẹ̀sìn Islam, ó mọyì àwọn tó jẹ́ pé wọ́n gbà fọ́lọ́ lára Islam. So ẹ̀yin àfa, ẹ̀ nídìí kẹ́ tún sọ̀rọ̀ mọ́. Ayé ti sọ̀rọ̀ fún yín, ọ̀run ti sọ̀rọ̀ fún yín, ọ̀pọ̀lọpọ̀ ẹlẹ́sìn tí ò ń ṣe tiyín ti sọ̀rọ̀ fún yín. Kí lẹ tó wá fẹ́? Kò dáa o. Mo rí àfa kan láàárọ̀ yìí, àfa yẹn ń jẹ́ kó yé wa wípé àwọn mùsùlùmí ti gba orúkọ wípé ìkà ni wọ́n lórí ọ̀rọ̀ Ta lọ́lọ́run níbi tó dé. Kí ló tún wá kù? Sample dẹ̀ sì nìyẹn, ó sì máa go far.
Mo mú wá bí ìmọ̀ràn, ẹ̀yin bàbá mi nílọrin, ẹ wo adùn tó wà nínú Islam. Tá bá sọ pé nǹkan rí, nǹkan rí, nǹkan rí, ẹ jẹ́ ká proof ẹ̀ fáyé pé ó rí. Adùn tó wà nínú Islam, torí pé Islam ń rí, so adùn tó wà ń bẹ̀ òun ni kẹ́ ẹ jẹ́ ká wò. Mo fi Ọlọ́run bẹ̀ yín ní wákàtí àti ọ̀wọ̀ yìí tí a wà yìí, ẹ jẹ́ ká gbàgbé ìnira àti oró àti ìpayín keke èyí tí Ta lọ́lọ́run fi kàn yín. Ẹ̀yin máa wo adùn tó wà ń bẹ̀. Tí ó bá jẹ́ pé kò sí adùn nínú Islam, lẹ lè bínú tán, lẹ lè bínú délẹ̀. Ṣùgbọ́n nígbà tó ń nà yín, ẹ̀yin wo ibi tí Islam ti tù yín lára. Nígbà tí wọ́n fi sísun Quran, bíba ẹ̀sìn Islam jẹ́, tí wọ́n fi pa yín nígbe, ẹ̀yin wo ibi tí ẹ̀sìn Islam tó ti pa yín láyọ̀, tó ti múnú yín dùn, tó ti pa yín lẹ́rìn. Ní ìgbà tí wọ́n fi ẹ̀sìn Islam, tí ọmọ aráyé, tí ọmọ ènìyàn, tí àwọn alábòsí, tí àwọn alákatakítí ilẹ̀, tí wọ́n fi Islam tí wọ́n fẹ́ fi bà yín lórúkọ jẹ́, tàbí tí wọ́n tiẹ̀ fi bà yín lórúkọ jẹ́, tàbí tí wọ́n tiẹ̀ fi kàn yín lábùkù, ẹ̀yin ẹ wo ẹwà Ọlọ́run tí Islam tó fi sí orúkọ yín, ẹ wo ẹwà Ọlọ́run tí Islam tó fi sínú ayé yín, ẹ wo ògo Ọlọ́run tí Ọlọ́run tó fi Islam tó fi gbé wọ̀ yín. Tí ò bá sí ti Islam ní, ta ló fẹ́ mọ ẹni tó ń jẹ́ Lágbàjì? Mo dárúkọ yín tọ̀wọ̀tọ̀wọ̀ sà. Tí ò bá sí ti Islam, ta ló fẹ́ mọ ẹni tó ń jẹ́ Òkúta Gidi? Ta ló fẹ́ mọ̀ ìdílé yẹn? Ẹ wo bí ìdílé yẹn ṣe lórúkọ, ẹ wo bí ìdílé yẹn ṣe lógo, ẹ wo orúkọ ìdílé yẹn bó ṣe rinlẹ̀ dẹ̀dẹ̀dẹ̀ nílọrin, ó ti wá rinlẹ̀ káàkiri ayé. Ṣùgbọ́n kí la fẹ́ máa sọ nípa ìdílé yẹn báyìí tí bọ̀bọ́ yìí bá padà kú? Mo fi Ọlọ́run bẹ̀ wá, ẹ jẹ́ ká lo gbogbo oore ọ̀fẹ́ tí a bá ní láti close case eléyìí pátápátá. Ẹ má wo ti ìwà tí àwọn tí wọn kì í ṣọmọ kọ nílẹ̀ Yorùbá tí wọ́n ti wù lórí ọ̀rọ̀ Ta lọ́lọ́run láti fi tákù yín. Ẹ wo ti àwọn tó jọmọ kọ tí wọ́n dẹ̀ bẹ̀ yín. Mo fi Ọlọ́run bẹ̀ yín, ẹ̀yin àfà, ti torí ti ọ̀run tí gbogbo à ń lépa, ti torí gbogbo ìṣerere wa tó kù tá a fẹ́ ṣe láyé, ti torí ọ̀pọ̀lọpọ̀ ọkàn tó sì máa gba Islam. Èmi tiẹ̀ sọ pé tí n bá rí bàbá kí ó gba góòlì, máa gba Islam ti bàbá yẹn. Mo ready àti gba Islam lọ́wọ́ bàbá yẹn, because bàbá yẹn jẹ́ kó yé wa wípé ẹ̀sìn ò lè gbé wa dálùjọ́ náà, ìwà ló máa gbé wa débẹ̀. Ẹ wo gbogbo ìwọ̀sí tí wọ́n ṣe sí Ànábì Muhammadu Adéwálé Ọmọkẹ́hìndé Gbẹ̀gbọ́n sálàlẹ́ wà sálà. Ẹ wo gbogbo ìwọ̀sí tí wọ́n ṣe sí bàbá yìí tó dẹ̀ gbá mọ́ra. Ṣèbí torí ẹ̀ la ṣe rí ọ̀pọ̀lọpọ̀ yìí tí ẹ ò kì í ṣaráàlú ẹ̀ tẹ́ fi ń tẹ̀lé lẹ́yìn, tẹ́ fi gbà fún. Ẹ jẹ́ kẹ́lòmíì náà kó gbà fún yín látara Ta lọ́lọ́run tó ṣẹ̀yìn, látara àwọn oníṣẹ̀ṣe tó ṣẹ̀yìn. Remain evangelist. Ọlọ́run àwa gbà wá báyìí o. Ṣe bá admin ti bẹ̀yìn, ṣé evangelist ló tún kù? Akíntáyọ̀ Sodiq, Ọlọ́run mà kó wa yọ o. Ṣẹ́rínsìn Emmanuel Adesina, wọ́n ní, "I have never supported begging these people from the harder." Ẹ máa jẹ́ káwọn tínú wọn ò dùn láti bẹ̀yìn, ẹ máa jẹ́ kó bẹ̀rẹ̀ sí ní jèrè ọ̀rọ̀ lára wa àti lára yín. Nǹkan tí ò tó nǹkan, ẹ máa jẹ́ kó sọ di bàbàrà mọ́ yín lọ́wọ́. Ètò ààbò ilẹ̀ Yorùbá jákèjádò orígun mẹ́rẹ̀ẹ̀rin ilẹ̀ Yorùbá should be our major concern. There should be a global crusade lórí bálàáfíà ṣe máa wà. Níbi ọ̀rọ̀ ètò ààbò yìí, mo wá wá sọ́dọ̀ àwọn Àgbẹ̀kọ̀yà. Kí n tó ṣe Àgbẹ̀kọ̀yà, mo ti ń ṣe tàgbẹ̀tọ̀ lọ́dẹ o. Gbogbo ayé ló dẹ̀ mọ́ o. Ẹ yé ṣe mistake o, ẹ̀yin Àgbẹ̀kọ̀yà. Kí n tó ṣe Àgbẹ̀kọ̀yà ni mo ti ń ṣe tàgbẹ̀tọ̀ lọ́dẹ. It is evangelist that, ah, kí ni yẹn ti lọ? Adébáyọ̀ Ayọ̀mídé. Ẹ já gbàgbé ọ̀rọ̀ evangelist. Evangelist kọ́ lẹ mú sọ́wọ́ náà, evangelist kọ́ ló wà ní prison. Mi ò àwa, ẹ wo tàwa, ẹ wo tàwa tí a gba títí tàwa tá a gbà fún Ta lọ́lọ́run, ẹ wo tàwa tá a gbà fún Ta lọ́lọ́run, ṣùgbọ́n tí a ò gba tiwà tó wù sí Islam, tá a dẹ̀ kọ̀ jálẹ̀ pé àfi ká bẹ̀ yín. Ẹ wo títí wa.
Ẹ wo títí wa. Ah, bàbá mi wálé ní kábíyèsí bàbá ìbà wọn oníláwà ní àwọn wòlíì Ọlọ́run alààyè. Mo dìde fórí adésà bàbá mi àwòfẹ́ Akéwòṣọlá. So ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀ o. Ẹ̀yin àfáà wa, mo fàsìkò yìí bẹ̀ yín gidi. Ẹ má wo àwọn wèrè tó jẹ́ pé wọn ò ní kàn ṣe kíjà ẹ̀sìn ṣẹlẹ̀ lọ́fẹ̀ẹ́. Tíjà ẹ̀sìn bá ṣẹlẹ̀, kọ́ lè jalè tó fẹ́ jà, kọ́ lè hùwà wèrè tó fẹ́ hù. Ẹ má jẹ́ ká wo tiwọn. Tani Ọlọ́run has violated Quran. Kí la wá fẹ́ ṣe? Ṣé òótọ́ ni pé kò sí ìdáríjì nínú Islam ní báyìí? Ah, eléyìí á lé o, eléyìí á lé díẹ̀. Eléyìí máa jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ tó ti jẹ́ aláàánú, in fact, ibi tí ọ̀rọ̀ yà á lé dé, cyber space gan á gbóná. Ẹlòmíì ìtùnú ló máa fẹ́ gbọ́ tó máa fẹ́ fi tan fóònù ẹ̀ bọ̀. Tó bá tan fóònù báyìí, kan tó máa bá ń bẹ̀ wẹ́. Àwa tá à ń ta oògùn high blood pressure, àá fi ta ni, torí ẹ máa kó hypertension sí ọ̀pọ̀lọpọ̀ lára pẹ̀lú the way tí àwọn èèyàn fi máa bò yín láti bẹ̀rẹ̀ sí ní bú yín. Ọ̀pọ̀lọpọ̀ àfáà gan ní lè ṣe program mọ́ lórí social media títa lọ́lọ́run bá kú, torí à ń pa lówe kò fẹ́ yá àwọn èèyàn. Àní bọ̀bọ́ yìí, ọ̀nà tó wà yìí, wọ́n fẹ́ pa sí yín lọ́rùn. Àwọn tí ẹ ò dẹ̀ lè fojú rí làwọn tó wà nídìí ọ̀rọ̀ yìí. Mo ní mo dé ní àjò kan nínú yàrá kan, mo wọ yàrá kan, wọ́n sílẹ̀ yàrá kejì fún mi. Mo padà kanlẹ̀kùn bìkan, ẹni tó jáde sí mi ń bẹ aláṣọ dúdú ní mẹ́ta lórí ẹṣin. Wọ́n ní kí ni mo fẹ́? Mo nítorí ọ̀rọ̀ ta lọ́rùn ni mo ṣe wá ṣàdúrà. Wọ́n ló ṣẹ̀sọ́ mọ́ àwọn nígbà kan nígbà kan, kí n kúkú là fún yín kó máa yé yín. Wọ́n ní kí wọ́n lọ béèrè lọ́wọ́ ẹ̀ pé ìyàwó ẹ̀ ńkọ́ nínú gbogbo ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀, ṣé ìyàwó ẹ̀ ò jáde ni? Mo ní mi ò tiẹ̀ gbúrò ìyàwó ẹ̀. Wọ́n ló lọ́mọ kan tó ṣe kíní kan kíní kan kíní tó jọ mọ àwọn nígbà kan nígbà kan nígbà kan, nígbà tó dípògo dé, nígbà tí ológo ló mọ̀, nígbà tó dípògo ẹ̀ dé, olóhùn ò mọ ọmọ yẹn mọ́. Àwọn náà pẹ́ láwọn táwọn fẹ́ dá sẹ̀ríà fún àwọn làwọn wọnú àwọn àfáà láti lò. Ṣé wàá fẹ́ fira yín sílẹ̀ fáwọn àjẹ́ láti lò ní? Tó bá dàbí òwe, tó bá dàbí àṣàmà, tó bá dàbí àṣàmà àdàmà, ẹjọ́ ẹ jẹ́ kó di tẹ̀yìn àgbààgbà. Èdìdì ni o. Àwọn tó ń sùn wọn ò ní jí, àwọn tó jí nìkan ló máa yé. Ah, obìnrin, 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 obìnrin ayé, obìnrin ló ń jẹ́ bẹ́ẹ̀. A ní jẹ̀bi ayé. Ọ̀rọ̀ tí ò yẹ kí wọ́n fi mú ẹ̀yàn àfáà ni wọ́n fẹ́ mú yín sí. Ọ̀pọ̀lọpọ̀ àfáà ò ní lè ṣe program lórí social media. Ọ̀pọ̀lọpọ̀ àfáà ò ní lè jáde ìrìn àjò àfáà mọ́ nígbà tí wọ́n bá ṣe nǹkan tó nígbà tẹ́ bá jẹ́ kí wọ́n ṣiṣẹ́ burúkú tó fẹ́ ṣe mọ́ yín lọ́wọ́. Àsìkò tó lógo jù lẹ́wà yìí, ẹ ti bínú, ẹ ti jẹ́ kó mọ̀ wípé nǹkan tí wọ́n ń ṣe ẹ ò like ẹ̀, pé ìwà wèrè ni láti máa bú àwọn àfáà Ọlọ́run, ìwà wèrè ni láti bú odidi ọba àlú, ìwà wèrè ni láti máa sọ̀rọ̀ sí àwọn olórúkọ olórúkọ tó ti jìyà fún orúkọ wọn nínú ayé, ìwà òṣì ni. Adẹ̀ ti gbọ́ àti jọ́yìn ni yín àti bá yín bẹ̀bẹ̀. Mo tún bẹ̀ gbogbo àwọn èèyàn tó mọ bàbá Akéwùgbà Gold ní sáà àti àsìkò tá a wà yìí, ẹ jọ̀ọ́, ẹ bá wa pé bàbá. Bàbá yẹn ní good cause. Ẹ má dá wọn wèrè èèyàn lóhùn tó ń sọ pé bàbá yẹn ò ṣe dáadáa. Bàbá yẹn ní ọ̀rọ̀ gidi lẹ́nu. Bàbá yẹn sọ débi wípé àìmọye ìlú, wọ́n ní ká lọ China, wọ́n ní ká lọ sí India, wọ́n dárúkọ àwọn ìlú tó lágbára díẹ̀ wípé níbẹ̀ wọn ò ń ṣe Islam, wọn ò dẹ̀ ń ṣe Christianity. Wọ́n lọ́nà tó fi ń bọ́ lọ́wọ́ wọn sọ̀rọ̀ ń tọ́ dẹ̀ ń gbéṣe nílùú yẹn, a ò ṣe ń lẹ̀ Nàìjíríà, a ò ṣe ń lẹ̀ Yorùbá. Kí la wá ń pọ́nlé? Àwọn àfa Ọlọ́run gan jẹ́ kó yé mi wípé kódà ní Saudi tí gbogbo ayé ń sá lọ, tó ń fi almost 4 million, 5 million tí wọ́n fi ń lọ, tẹ́lómi ò tún ní rójú ráyè ṣe nǹkan tó fẹ́ ṣe ń bẹ̀. Wọ́n ní ògo tó wà ń bẹ̀ kò tó ti lọrin tó bá yẹ̀ lẹ́yìn ti sàárè bàbá wa Adéwálé Ọmọkẹ́hìndé Gbẹ̀gbọ́n Ànábì Muhammadu sọ, tó bá yẹ̀ lẹ́yìn ibi tí wọ́n sin sí àti Kàbá àti òwò àti yàrá Kàbá yìí, wọ́n ní kò sí nǹkan tó tún buyì ju níbẹ̀ mọ́ tí ò sí ní Ìlọrin. Kí la tó wá ń sọ? Ṣó wá dìgbà tí wọ́n bá wá ń rí Ìlọrin ọ̀hún bí ìlú tí ò ní ìdáríjì? Ẹgbẹ́ orúkọ tó máa ń pè wọ́n tẹ́lẹ̀. Èwo ni ká wọ̀lú kẹ́rù bẹ̀rẹ̀ sí ní bà wá, ká máa wọ̀ tún ká máa wò sí? Àà, kò yẹ kó rí bẹ́ẹ̀ o. Wọ́n á fàsìkò yìí rọ gbogbo Àgbẹ̀kọ̀yà. Kí n tó ṣe Àgbẹ̀kọ̀yà ni mo ti ṣe tàgbẹ̀tọ́lọ́dẹ, ni mo ti ṣe májẹ̀mú adúláwọ̀, tadẹ̀ ti register, tadẹ̀ wà pẹ̀lú àwọn ènìyàn gidi tí ò kí ń pariwo ara wọn síta, tó ń bá wa kí lẹ́yìn láti máa visit àwọn àgbààgbà lọ́lọ́dẹ, àwọn àgbààgbà àgbẹ̀, láti máa fún wọn ní nǹkan lẹ́ẹ̀kan lóṣù 3, lẹ́ẹ̀kan lóṣù 4, lẹ́ẹ̀kankan tó bá yọ sí wọn lọ́wọ́, wọn á ní ká lọ múnú wọn dùn nínú igbó. Now, ngbà tí mo gbọ́ pé káwọnú Àgbẹ̀kọ̀yà, pé Àgbẹ̀kọ̀yà gangan ló níṣẹ́, gbogbo ẹgbẹ́ tó kù wọ́n ń tẹ̀lé Àgbẹ̀kọ̀yà ni.
Tá dẹ̀ débẹ̀, tọ́lọ́run dẹ̀ fún wa ṣe. Mo dúpẹ́ lọ́wọ́ bàbá mi, Bàbá Rojà, President Peace. Wọ́n tọ́ mi sọ́nà lọ́nà tó pọ̀, wọ́n dẹ̀ fi ọ̀pọ̀lọpọ̀ nǹkan yé mi. Ẹ̀yìn ìgbà yẹn náà, mo dúpẹ́ lọ́wọ́ brọ́dà mi o, bàbá mi Òòṣà. Mo dẹ̀ kí bàbá mi PRO ní Peace. Mo wá padà wá sórí bàbá mi Provost ní Peace. Mo wá padà wá sórí bàbá mi Òòṣà ní Solidarity àti bàbá mi nìbàdàn, Governor General, lórí ibi tẹ bá iṣẹ́ Àgbẹ̀kọ̀yà dé. Èmi fi àsìkò yìí rọ̀ yín, mi ò dẹ̀ ní dákẹ́ láti máa sọ wípé tí Àgbẹ̀kọ̀yà ò bá ti di ẹyọ kan, àwa ò ní ṣe mọ́. Gbogbo nǹkan tó ń bọ̀ lẹ̀ yìí, gbogbo nǹkan tó ń bọ̀ yìí, gbogbo nǹkan tó wà káàkiri yìí, iṣẹ́ ti kan Àgbẹ̀kọ̀yà. Wọn ò dẹ̀ fẹ́ kẹ́ ríṣẹ́ yẹn ṣe. Ṣó tún wá yẹ kó jẹ́ wípé àwa náà la tún máa máa díra wa lọ́wọ́ láti ríṣẹ́ ṣe nípa pé àìfẹ́ gbàfẹ́ nìkan, àìfẹ́ gbàfẹ́ nìkan, òun ló fà á tí ọ̀pọ̀lọpọ̀ ẹgbẹ́ tó fi ń jáde nínú Àgbẹ̀kọ̀yà tí wọn ò dẹ̀ lè rí ṣe láéláé, àfi tó bá padà sórí sun, because ọ kì í ta ewu orí lọ́jà, wọn kì í ta ọjọ́ orí lọ́jà, wọn kì í ta ìrírí ayé lọ́jà. Ẹni tèmi sì pàdé nínú Àgbẹ̀kọ̀yà, yàtọ̀ sáwọn bàbá Rojà, yàtọ̀ sáwọn bàbá mi tí mo ti pàdé lọ́tún lọ́sì, ẹni tí mo tún pàdé nínú Àgbẹ̀kọ̀yà tí mo rí pé àgbàlélẹ́yìí, àṣírí ilẹ̀ Yorùbá dẹ̀ wà lọ́wọ́ wọn, òun ni bàbá Akékaka. Kọ́lọ́n bá lọ́rẹ̀ ẹ̀mí wọn sí. Irú àwọn bàbá yìí ò gbúdọ̀ lọ láì ṣe pé wọ́n jíṣẹ́ tọ́lọ́run rán wọn fúnlẹ̀ Yorùbá, wọn tí ì jẹ́ṣẹ́ tán. Àsìkò yìí lélẹ́yìí láti súnmọ́ bàbá yẹn. Ẹ jẹ́ ká kólà kó lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ òkọlà. Bàbá Akékaka dẹ̀ rán mi sí gbogbo yín. Wọ́n ní kí n sọ fún yín, gbogbo security ilẹ̀ Yorùbá pátápátá, pé kí ni a kì í dalẹ̀ o, ìrẹ́ni tó bá dalẹ̀ kì í dalẹ̀ o. Wọ́n ní kí n sọ fún yín pé tá a bá rí ẹnikẹ́ni tó bá ṣẹ̀ gẹ́gẹ́ bí ọmọ ọdẹ, gẹ́gẹ́ bí ọmọ ọkọ ilẹ̀ Yorùbá, gẹ́gẹ́ bí ọmọ ìmùlẹ̀ fún ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá lórí ètò àlàáfíà àti ètò ààbò, wọ́n ní má jẹ́ kó pẹ́ kó tó pè fún ìdáríjì, má fi sọ́kàn díjọ́ kejì. Wọ́n ní kí n sọ fún yín, wọ́n ní ká pera wa, ká yanjú àwọ̀ tó wà nílẹ̀, ká dẹ̀ gbàdúrà bí ilẹ̀ Yorùbá ṣe máa tẹ̀síwájú, báwo ṣe ní rógun ẹ̀sìn, bá dẹ̀ ṣe ní rógun lórí ètò òṣèlú. Ká dúró digbidigbi o wípé àlàáfíà á tó wa lọ́wọ́. Ìlérí Ọlọ́run lórí ilẹ̀ Yorùbá máa ṣẹ. Ibi tọ́lọ́run mú wa lọ, ó máa ṣẹ. Àwọn àgbààgbà Yorùbá tó dẹ̀ tún ti wà lókè nínú òṣèlú, àdúrà ní ká gbà wá fún wọn o, káwa má bá wọn support àwọn tó ń bú wọn, káwa má bá wọn nǹkan tó lè ń kórí, káwa má bá wọn bú wọn o. Ọlọ́run mọ̀ ń pa ẹ̀, ire ló máa já sí. Mo sọ yìí, mo dúró fúngbà díẹ̀. Orúkọ mi ò yí padà, wòlíì akọrin Olúwaṣẹ́gun Tolúlọpẹ́ tí wòyàn mọ̀ sí Àpótí Ẹ̀rí Nazareth, ìtẹ̀sí iwájú adúláwọ̀. One love keep us together. Gbogbo ojú tó ń wò mí, gbogbo etí tó ń gbọ́ mi, gbogbo ẹ̀yin tẹ́ ń bá wa share, tẹ́ ń love, tẹ́ ń like, tẹ́ ń jẹ́ kó flag wa, àtẹ̀yin tẹ́ ń show love, lágbọ́ Ọlọ́run, ìbànújẹ́ kò ní tọ́ sí yín o, ayọ̀ yín kò ní dìkoro, adùn ló ń kẹ́yìn ewúro, adùn ló máa kẹ́yìn ọ̀rọ̀ yín àti tèmi náà, láì àti láíláí, àmín. One love keep us together. Thank you for your time.